Jùjùjù.
Ó ga.
Òjijì òun náà lábádé lójúmọ́ àárọ̀ yìí.
Olóúnjẹ bẹ́ẹ̀.
Ẹjẹ́ wọ àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ tó di ìròyìn táwọn ìwé ìròyìn tí wọ́n ti gbé wa nínú ìwé ìròyìn lójoojúmọ́ ilẹ̀ wa eléyìí tó jáde lójúmọ́ àárọ̀ yìí. Ìwé ìròyìn The Punch náà la fi bẹ̀rẹ̀ níbi tá a ti rí eléyìí tó ní ààrẹ Muhammadu Buhari ó ti rọ Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà ipe kí wọ́n buwọ́ lu àwọn kan tí wọ́n máa jẹ́ ọmọ ìgbìmọ̀ eléyìí tó rí sí ọ̀rọ̀ náà ẹ̀lẹ́tíríkì lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ẹ ó gbọ́ láàárọ̀ yìí.
Láti inú ìwé ìròyìn The Punch bákan náà, lórí ọ̀rọ̀ ààbò tó mẹ́ẹ̀ lójoojúmọ́ yìí, ààrẹ Buhari ti fi sọ, ó ti sọ fáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ó ní ẹ lọ fọkàn balẹ̀, àlàáfíà yóò tó jọba láwọn oṣù díẹ̀ síbí yìí.
Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà Buhari ti bu ẹnu àtẹ́lu ìdìtẹ̀gbàjọba kan eléyìí tí wọ́n gbèrò yìí rẹ̀ lórílẹ̀-èdè Guinea Bissau. Ẹ ó gbọ́, ojú òpó ìròyìn Daily Post ló wà.
Lójú òpó ìròyìn Daily Post náà ni mo ti rí ìròyìn eléyìí tó fẹsẹ̀ síjó, tó kágbádá yẹriyẹri, tó ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run níbi Ọ̀ṣínbàjò sọ pé ó pé ọdún 3 gẹ́rẹ́gẹ́ tí ọkọ̀ ojú òfurufú ẹlikọ́pítà tó gbé òun tó jálulẹ̀ lójijì nípínlẹ̀ Kogi.
Ojú òpó ìròyìn Daily Post tó jáde lójúmọ́ àárọ̀ yìí, Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà ti rọ àwọn òṣìṣẹ́ tí wọ́n jẹ́ elétò ààbò ńlẹ̀ wa ipe kí wọ́n dákun, kí wọ́n lọ dóòlà ẹ̀mí àwọn èèyàn 38 tí wọ́n jí gbé ní Katsina. Ẹ ó gbọ́ láàárọ̀ yìí.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune láàárọ̀ tòní tó wà níwájú mi, ilé aṣòfin àgbà ti sọ fún ìjọba àpapọ̀, ó ní kó kó àwọn ọkọ̀ ajagunjagun lójú òfurufú, kó kó wọn lọ sáwọn ibi tí àwọn aṣẹ̀rùbàlò, àwọn adẹ́yẹmọ́lò, níbi tí wọ́n fi ṣe ibùba láti fà wọ́n síta lẹ́yọ̀ kọ̀ọ̀kan.
Ìwé ìròyìn Daily Trust tó jáde láàárọ̀ yìí ló bù wá ní eléyìí gbọ́ wípé Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà ilẹ̀ wa wọ́n ti buwọ́ lu orúkọ Muhammed Haruna àti àwọn mẹ́fà míì gẹ́gẹ́ bí ọ̀gá àgbà lẹ́ka àjọ elétò ìdìbò ilẹ̀ wa. Ẹ ó gbọ́ láàárọ̀ yìí.
Látinú ìwé ìròyìn Nigerian Tribune láàárọ̀ tòní, ọkọ̀ òfurufú Emirates, ìyẹn ti orílẹ̀-èdè United Arab Emirates, ó ti bẹ̀rẹ̀ iṣẹ́ padà lórílẹ̀-èdè Nàìjíríà.
Ilé ẹjọ́ kan ló ti sọ pé ọ̀rọ̀ kan tí wọ́n gbé wá síwájú rẹ̀ lórí alátìlẹyìn Arẹ́gbẹ́ṣọlá kan ipe kò kàn wò. Ẹ ó gbọ́, inú ìwé ìròyìn The Nation ló wà láàárọ̀ yìí.
Látinú ìwé ìròyìn Nigerian Tribune láàárọ̀ tòní, ilé ẹjọ́ ti pàṣẹ fún agbèfọ́ba àgbà fórílẹ̀-èdè yìí wípé kó sọ 650,000 náírà, ₦50,000, fẹ́nìkọ̀ọ̀kan lára àwọn ọmọ Nnamdi Kanu mẹ́rin tí wọ́n jọ ń jẹ́jọ́ papọ̀ lórí pé ó tọwọ́ bọ ẹjọ́ wọn lórí kíni gan.
Ìwé ìròyìn Daily Trust tó jáde lójúmọ́ àárọ̀ yìí, lórí ti ìdìbò ọdún 2023, Lamido ó ti ṣe àtìlẹ́yìn fún Tambuwal bó ti rọ àwọn olóṣèlú tọ́jọ́ ti lọ lórí wọn ìpè ẹ dákun, ẹ yàgò lọ́nà, ẹ bìlà ẹ jẹ́.
Daramba ní ẹ̀dá, ìyẹn àwọn apànìyàn, wọ́n lépa ẹ̀mí mi, wọ́n fẹ́ ṣekú pa mí.
Kí n tó wá sípínlẹ̀ Ògùn, lójú òpó ìròyìn Daily Post tó jáde láàárọ̀ yìí, lórí ti ìdẹ́yẹmọ́lù, ẹ̀jẹ̀ rí apá àríwó orílẹ̀-èdè wa Nàìjíríà, ìgbà tí wọ́n ń gbà sinmi nígbà tí Buhari bá ṣàbẹ̀wò wa. Ṣé Sani ló wí bẹ́ẹ̀? Ẹ ó gbọ́ láàárọ̀ yìí.
Lójú òpó ìròyìn Daily Post bákan náà, ìpínlẹ̀ Ògùn ni mo ṣì wà. Àwọn akẹ́kọ̀ọ́ nípínlẹ̀ Ògùn wọ́n dí ojú pópónà Èkó Abẹ́òkúta níbi àwọn agbébọn bí wọ́n sọ pé wọ́n jí akẹ́kọ̀ọ́ méjì gbé.
Ìwé ìròyìn The Nation tó jáde láàárọ̀ yìí, mo wọkọ̀ ẹ̀ wá sípínlẹ̀ Ògùn. Abíọ́dún ó máa ṣe ìfilọ́lẹ̀ adójútòfò kan ìyẹn lẹ́ka tètò ìlera ní ìpínlẹ̀ Ògùn. Ẹ ó gbọ́ láàárọ̀ yìí.
Látinú ìwé ìròyìn The Punch tó jáde láàárọ̀ tòní, ènìyàn méjì wọ́n jáde láyé níbi ọkọ̀ táǹkà tó gbé epo pẹtiró bó ti dúgbàmù ní pópónà márosẹ̀ Èkó sí Ìbàdàn.
Nípínlẹ̀ Ògùn tá a wà yìí náà, àwọn ẹ̀ṣọ́ aṣọ́bodè wọ́n ti gbọ́ ọkọ̀ àjàgbéjò tó jẹ́ bíi 17, 17, lórí pé wọ́n kó ìrẹsì ilẹ̀ òkèèrè, wọ́n kó wọ orílẹ̀-èdè Nàìjíríà. Ìwé ìròyìn Nàìjíríà Tribune ló kọ.
Látinú ìwé ìròyìn Nigerian Tribune bákan náà, ọ̀gá àgbà àjọ tó ń mójútó kólẹ̀ kódọ̀tí nípínlẹ̀ Èkó ó ti sọ fún àwọn olùgbé lágbègbè Àpápá lórí bí àyíká wọn bó ti lè wà ní mímọ́ tónítóní.
Nípínlẹ̀ Èkó yìí náà, lórí ti ìwé táwọn ọlọ́kọ̀ ń gbà, roadworthiness, àgbọ́ pé ìjọba ìpínlẹ̀ Èkó wọ́n ti ṣe àgbéyẹ̀wò bí wọ́n ti ń gbàwé ọ̀hún o, bí wọ́n ti ṣe ìgbéjáde ètò kan láti máa fi fún wọn níwèé ọ̀hún. Ìwé ìròyìn The Punch ló gbé láàárọ̀ yìí.
Látinú ìwé ìròyìn Nigerian Tribune tó jáde láàárọ̀ tòní, ẹ̀ṣọ́ aláàbò méjì ni wọ́n ti ṣekú pa látọwọ́ àwọn ẹni afurasí tí wọ́n ń gé kébù iná káàkiri nípínlẹ̀ Akwa Ibom.
Lórí ọ̀rọ̀ ti Ànífà, ilé ẹjọ́ májísírèètì kan ló ti gbún ẹjọ́ tí wọ́n gbé wá síwájú rẹ̀, ó taari rẹ̀ sílé ẹjọ́ gíga o. Wọ́n ti sún ìjókòó di ọjọ́ 9 inú oṣù kejì. Ìwé ìròyìn Daily Trust ló kọ láàárọ̀ yìí.
Láti inú ìwé ìròyìn The Punch tó jáde lónìí, àjọ tó wà fún ẹ̀tọ́ ènìyàn lórílẹ̀‐èdè yìí ó nípínlẹ̀ Kánò ó ní Ẹjọ́ 52 lòun ti gbà láàrin oṣù kan nípínlẹ̀ Kano.
Inú ìwé ìròyìn Nigeria Tribune tó jáde láàárọ̀ yìí, àwọn ọlọ́pàá wọ́n ti ṣàwárí ibi àhámọ́ kan tí wọ́n ń fi àwọn èèyàn pamọ́ sí, tó dẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló wà ńbẹ̀ bí wọ́n ti rọ́wọ́ tó àwọn afurasí ní ìpínlẹ̀ Kano. Ẹ ó gbọ́ láàárọ̀ yìí.
Lójú òpó ìròyìn Daily Post láàárọ̀ tòní, àwọn agbébọn tẹ́nikẹ́ni ò mọ̀ wọ́n yabo ilé alága ẹgbẹ́ ASUU nípínlẹ̀ Zamfara, wọ́n bá jí ènìyàn mẹ́fà, wọ́n jí wọn gbé lọ.
Ó dáa, ó pọ̀ jù bẹ́ẹ̀ lọ, ẹjá dẹ́ka àpolówó ọjà ká gbọ́ iṣẹ́ táwọn èèyàn ní fún wa. Bá a bá padà dé, ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ti fún tẹ̀dọ̀ ni ó máa dé sétí ìgbọ̀nyín. Ẹ̀kú ìkàlẹ̀ dodo mídòmí rere mi rere ṣe dáadáa lábáyé láàárọ̀ yìí.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì Ọmọlúwàbí o.
Akọ́lé mara lẹ̀.
Bí a bá ń fọgbọ́n ṣe é, dandan ká gbé ìgbésẹ̀ pẹ̀lú rẹ̀. Ìgbésẹ̀ ọ̀hún rèé tí iléeṣẹ́ àgbájọ Homes and Property ní ká gbé gẹ́gẹ́ bí ọlọ́gbọ́n, torí pé a ò gbọ́dọ̀ sí kọ́kọ́rọ́ kù. Ọ̀yádàm Pleasure Estate, 200,000 ní tẹ́lẹ̀, báyìí 100,000 lẹ́sàn. Gúsì Estate, Òṣìẹ̀lẹ̀ àti Randa High Level Phase 2, Kọ́bapẹ́ àti Sódẹ̀kẹ́ tuntun Phase 2, 600,000 ní tẹ́lẹ̀, báyìí 300,000 lẹ́sàn. Ilẹ̀ ń bẹ ní Ìdíòrì Blessed City Garden, ₦2.4 million ní tẹ́lẹ̀, báyìí 1.2 million lẹ́sàn. Onígangan, ₦1 million ní lọ́lọ́ báyìí, 500,000 ní gbẹ́tàn rẹ̀. Ilẹ̀ oko mọ́lọ́gẹ̀dẹ̀ orílẹ̀ ìlúgùn Ọlọ́run dá, 25,000 ní plọ̀tì báyìí. Ilẹ̀ àgbẹ̀ Kọ́bapẹ́ Alábàtà Ọ̀pẹ́jì, 30,000 per plot. Bẹ́ẹ̀ bára plọ̀tì mẹ́ta, ìdajì lẹ́gbàsí. Ó sì jẹ́ éèkà lẹ́ra, ẹ ó gbòdìdì kan sí i. 39 NTA Road, Ọgbẹ̀, Abẹ́òkúta, 07044648338, 07044648338. Gbé ìgbésẹ̀ lónìí, a ò ní sí kọ́kọ́rọ́ kù. Ọjọ́ 10 oṣù kejì ọdún tá a wà yìí làǹfààní yóò pẹ́.
Nation Entertainment ló gbòde. Ara mi, Nation Entertainment yíyàtọ̀ o. Torí pé ẹ bá fẹ́ gba iṣẹ́ orin, bó ṣe quality sound rental, servicing of DJ gadgets. Ẹ fẹ́ gba capstar láti kóhunkóhun. Ẹ lọ sí Nation o, Nation Entertainment.
Bàbá ròde eré tá a sì ń fẹ́ ojúlówó irinṣẹ́ agbóhùnsáfẹ́fẹ́ mọ̀ búgbàmù tó dúró tán, tó milẹ̀ tìtì, àti ojúlówó irinṣẹ́ orin tó pààyàn lé tó sì bá ìgbà mu. Iléeṣẹ́ Nation Entertainment, a subsidiary of Fun Plus Concepts, ní kò gbà lọ láti lọ máa gba ojúlówó sound equipment fún rental àti musical equipment tó wà fún yíyá lọ́dọ̀ wọn lówó tí ò ga lára. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ṣe musical concert, gbogbo onílé ìjọsìn tàbí ìpàdé ìta gbangba, Nation Entertainment ní kẹ́ ẹ máa bọ̀ láti wá gbà wọ́n lówó tí ò ga lára. Àtúnṣe sáfísì irinṣẹ́ DJ, bẹ́ẹ̀ là ń fi ọkọ̀ kásítà rẹ́ǹtì. A wà ní number 19 Bangan Street, Adédọ̀tun, Abẹ́òkúta, tàbí kí ẹ pè 07041461536, 08144917071 àti 07066288729. Nation Entertainment fún sound and musical equipment rentals tí ò lẹ́lẹ́gbẹ́.
Bá a bá gbàgbé tá à ń tẹ̀síwájú láì dúró, dandan ni kóhun rere ó wọlé sẹ́yìn kò lè wà. Atlayo Estate and Homes Limited lónìí lórí àwọn ìgbésẹ̀ ayọ̀ wa, àwọn ilẹ̀ wọn ti di kò ṣeé mọ̀rà fún gbogbo ènìyàn báyìí. Atlayo Golden Estate Onígangan, 150,000 ní báyìí o. Atlayo Glorious Point Estate àti Atlayo Grace Estate ti di 100,000 báyìí. Ọ̀pọ̀ kú ọ̀yọ̀kú. Bẹ́ẹ̀ sì ni ilẹ̀ ń bẹ ní Òbúrò Òwòwò, Ládẹrin Estate, Akíjọ́lélàlà, Ilé Oko Wàsímì, Alábàtẹ́rìnlẹ̀, Ìṣìún, Mọlọ́gẹ̀dẹ̀, Kọ́bapẹ́, Ìṣàgá Orílẹ̀ lórí 30,000 per plot. Bẹ́ẹ̀ bá ti ra plot mẹ́ta, ẹ yóò gbódìdí plot kan sí i. Ẹ ra éka kan kẹ́ ẹ gba plot méjì. 30 Ilé Ẹja Lónìbù, Lagos Abẹ́òkúta Express Road, lọ́nà tó lọ sí Bíórì, Láfẹ́wọ́, Abẹ́òkúta, 08138454500, 08138454500. Ẹ̀yin náà gbé ìgbésí ayọ̀ lónìí, torí pé mo ti donílẹ̀, mo ti daláyọ̀. Ọjọ́ 10 oṣù kejì ọdún tá a wà yìí làǹfààní yóò pẹ́.
Agbára Ẹ̀mí Mímọ́ wọnú ayé mi kò wá ṣe yanu.
Ọlọ́run alágbára o. Ó tún máa rọ̀ bí òwàrà òjò. Ìjọ Jẹ̀sídìí God Gospel Assembly, Heaven's Gate, tó wà ládojúkọ Flenjor Guest House, Ọlọ́sùn Estate, Láfẹnwá, Ayétòrò Road, Odògùn Radio, Mile 2, Abẹ́òkúta, ìpínlẹ̀ Ògùn. Láti fẹ́ bá Ọlọ́run alágbára pàdé níbi àràgbá yamuyamu ìsọjí alágbára ńlá ọlọ́jọ́ 21 pẹ̀lú àwẹ̀ àti àdúrà tó tún dàpọ̀ mọ́ ìṣọ́ òru ọlọ́jọ́ 3. Eléyìí tí wọ́n pe àkórí ẹ̀ ní agbára ìyípadà Ọlọ́run, February 7 sí 27, 2022. Láago 5 ìrọ̀lẹ́ lójoojúmọ́ ní ìsọjí á máa wáyé. Gbogbo Friday tó wà nínú ìsọjí yìí láwọn fi máa ṣe ìṣọ́ òru. February 11, 18 àti 25, láago 10 àṣálẹ́ mọ́jú kẹlẹ́lẹ́ ní ìṣọ́ òru fi máa wáyé. Inú Ayétòrò garage tó wà ládojúkọ Láfẹnwá High School, Láfẹnwá, Lábẹ́òkúta lọ́ọ̀ ti ṣe ìsọjí àti ìṣọ́ òru yìí. Bàbá wa Pásítọ̀ Olúṣínà Olúyinká lólùgbàlejò. Àwọn tí yóò máa ṣiṣẹ́ ìránṣẹ́ mbẹ̀: Prophet Ṣọlá Àbọ̀ábá, Ọjàsọpẹ́, Prophet Jésù Ládémi, Evangelist Òjòadé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Níbi tí àgbà àràgbá iṣẹ́ ìyanu ti máa ṣẹlẹ̀. Fún ẹ̀bẹ̀ àdúrà àti ìtọ́ni, ẹ pè bàbá wa Pásítọ̀ Olúṣínà Olúyinká sórí 08033952518. Níbi ìsọjí àti ìṣọ́ òru yìí, agbára ìyípadà Ọlọ́run yóò sọ̀kalẹ̀, yóò sì yí ayé gbogbo wa padà sí rere.
Lójúmọ́ tí wọ́n lónìí ní ìmọ̀ ìjìnlẹ̀ tó ti gbòde, pàápàá lórí iṣẹ́ àgbẹ̀ tí ọ̀tọ̀ òkùnrin náà fẹ́ kó lé lórí. Iléeṣẹ́ kan rèé tó ti ṣetán láti fún àwọn ènìyàn láǹfààní aláìlẹ́gbẹ́ tó kọjá bẹ́ẹ̀. Aláṣeyọrí Classy Home and Property Limited ní bẹ́ẹ̀ bá ti ń ralẹ̀ lọ́dọ̀ tiwọn, àwọn àǹfààní tẹ́ jẹ́ ń bẹ̀ pọ̀, pàápàá ilẹ̀ oko òṣèlẹ̀, Àpẹ́sì Village àti Alábàtà. ₦40,000 ní plọ̀tì kan. Bẹ́ẹ̀ bá ra plọ̀tì mẹ́ta, ẹ ó gba ìlàjì sí. Bó sì jẹ́ éèkà kan lẹ́ra, odidi kan lẹ́gbà sí. Bẹ́ẹ̀ sì ní ilẹ̀ oko Ọ̀pẹ́jì, ₦30,000 ní plọ̀tì kan bẹ̀. Bẹ́ẹ̀ bá ra plọ̀tì mẹ́ta, ẹ ti láǹfààní láti gba ìdajì sí. Bó sì jẹ́ éèkà kan lẹ́ra, odidi plọ̀tì kan lẹ́gbà sí. Bẹ́ẹ̀ bá ti ń ra àwọn ilẹ̀ yìí, làwọn tó fẹ́ bá yín dúnàdúrà pàápàá lórí oko yóò ti wà níkàlẹ̀. 4 Moshood Abiola Way, Ọlọ́run ṣògo, nílé gogoro Daily Express Furniture gan ni wọ́n wà lábẹ́òkúta. 08033086557, 08033086557. Ọgbọ́n ọ̀tún rèé láti dáwọ́lé iṣẹ́ àgbẹ̀ pẹ̀lú ìmọ̀ tó gáyàtà, nítorí pé ẹ̀yin náà gbọ́dọ̀ ṣe àṣeyọrí lọ́dọ̀ tiwa. Ọjọ́ 10 oṣù kejì ọdún tá a wà yìí làǹfààní yóò pẹ́.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì Ọmọlúwàbí o.
Ẹ káàbọ̀ padà tí fún tẹ̀dọ̀ ìròyìn ó fẹ́ máa túyà gbàṣù ó kẹ́ máa gbọ́ lóní kẹ̀kẹ́lúkẹ́.
Ó dà, ẹja múṣẹ́ṣe láti ojú òpó ìròyìn Daily Post tó jáde lójúmọ́ àárọ̀ yìí. Ibẹ̀ nìròyìn ilé ìwẹ̀ tó ní ààrẹ Muhammadu Buhari ti bu ẹnu àtẹ́lu ìdìtẹ̀gbàjọba eléyìí tí wọ́n gbèròyìn rẹ̀ ní orílẹ̀-èdè Guinea Bissau. Ìròyìn yẹn fi yé wa pé ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà Muhammadu Buhari, òun náà ló ti bu ẹnu àtẹ́lu ìdìtẹ̀gbàjọba kan eléyìí tí wọ́n sọ pé ó fẹ́ wáyé ní orílẹ̀-èdè Guinea Bissau. Ibẹ̀ ló sọ pé irúfẹ́ ìgbésẹ̀ bẹ́ẹ̀ eléyìí tí wọ́n ń gbé láti mú àwọn tí a fi òfin gbé sípò ìṣèjọba kò dáa rárá níbi kọ̀ọ̀kan káàkiri gbogbo àgbáyé. Buhari òun náà ló fìdí ẹ̀ múlẹ̀ pé òun bá ààrẹ eléyìí tí gbogbo nǹkan tí yóò ṣẹnu re fún ní orílẹ̀-èdè Guinea Bissau, ààrẹ wọn ìyẹn Umaro Sissoco Embalo, òun bá sọ̀rọ̀ ní kété eléyìí tó jẹ́ pé orí kò yọ lọ́wọ́ àwọn tí wọ́n fẹ́ dìtẹ̀ gba ìjọba lọ́wọ́ rẹ̀. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà ó wá gbóríyìn fún àwọn ajagun eléyìí tó wà ní orílẹ̀-èdè Guinea Bissau eléyìí tó jẹ́ pé wọ́n wà lẹ́yìn Embalo fún bí wọ́n ṣe sapá takuntakun láti rí i pé ìdìtẹ̀gbàjọba náà kẹsẹ̀ járí. Ààrẹ Muhammadu Buhari ó ní òun fojú sọ́nà fúrúfẹ́ àwọn ìgbésẹ̀ bẹ́ẹ̀ láti lè rí i pé a fi ẹsẹ̀ ètò òṣèlú àwa ara wa a fi múlẹ̀ girigiri ní orílẹ̀-èdè ilẹ̀ adúláwọ̀. Gẹ́gẹ́ bó ti sọ, ó nígbà tí òun bá ààrẹ Embalo sọ̀rọ̀, ó lóun ṣe àtìlẹ́yìn tó pọ̀, ó lóun fi dá lójú ipò orílẹ̀-èdè wa Nàìjíríà a máa ṣàtìlẹ́yìn fún orílẹ̀-èdè rẹ̀ o. Bẹ́ẹ̀ ò bá gbàgbé, ìdìtẹ̀gbàjọba ó ti wáyé lórílẹ̀-èdè Mali àti Burkina Faso ṣáájú àkókò yìí. Ẹ fẹ́ kà lẹ́kùnrẹ́rẹ́, ó wà inú ìwé ìròyìn Daily Post láàárọ̀ yìí.
Láti inú ìwé ìròyìn Punch tó jáde láàárọ̀ tòní, ààrẹ Muhammadu Buhari ti fi dá àwọn ọmọ Nàìjíríà, ní pàtàkì jùlọ àwọn olùgbé ní apá àríwá ìlà oòrùn orílẹ̀-èdè yìí lójú wípé wọn yóò bẹ̀rẹ̀ sí ní rí ìrírí àlàáfíà báyìí lẹ́yìn tí ìṣẹ̀rùbàlò tó ti mi àwọn ìlú kan lápè níbi oṣù mélòó kan sẹ́yìn. Ààrẹ jẹ́jẹ́ yìí ní ọjọ́rú nílùú Àbújá nígbà tó ń sọ̀rọ̀ níbi ìfilọ́lẹ̀ ìgbìmọ̀ ààrẹ lórí gbígbà padà, dídá padà àti fífi àwọn tí wọ́n ti di aláìnílé lórí ní apá àríwá ìlà oòrùn orílẹ̀-èdè Nàìjíríà, fífi wọ́n sí àwọn àyè tó yẹ, léyìí tó tẹ̀lé ìpàdé ìgbìmọ̀ àṣejọba orílẹ̀-èdè yìí. Ààrẹ sọ pé ìṣèjọba òun ló ti gùnlé àwọn ìlànà àti ìgbésẹ̀ kan láti mójútó ìpèníjà ọ̀rọ̀ ààbò tó ń ti ìṣẹ̀rùbàlù ọlọ́dún 13 tó wà ní ẹkùn náà, ní bó sọ pé owó onítẹ̀tì nínú akitiyan láti lè dá àlàáfíà àti ohun gbogbo padà sí bó ti yẹ ní àríwá ìlà oòrùn orílẹ̀-èdè yìí àti ní dá padà sí ipa ìdàgbàsókè tó ń ti ìlọsíwájú. Ìlérí ààrẹ yìí ló wà nínú àtẹ̀jáde léyìí tí wọ́n fi síta tó jẹ́ tí àkórí rẹ̀ jẹ́ ní oṣù mélòó kan tó ń bọ̀ yìí, ẹ ó máa ní ìrírí àlàáfíà lọ́wọ́ ìṣẹ̀rùbàlù lọ sí àlàáfíà ìdúróore, níbi ààrẹ Buhari bó sọ fún àwọn ọmọ Nàìjíríà ní apá àríwá ìlà oòrùn, tó sì jẹ́ pé bọ́ba jíròrò lórí ìròyìn ohun ìpolongo Fẹ́mi Adésínà ló fọwọ́ sí i. Ẹ kàn sí inú ìwé ìròyìn Sunday, inú ìwé ìròyìn The Punch láti ka àkàtọ́ ìròyìn náà.
Inú ìwé ìròyìn.
Ìròyìn The Punch tó jáde lójúmọ́ àárọ̀ yìí ní ìròyìn eléwà tó ní Buhari ti béèrè fún àṣẹ Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà ilé wa láti lè buwọ́lu àwọn mẹ́rin kan gẹ́gẹ́ bí ọ̀gá àgbà, ìyẹn ní iléeṣẹ́ tó ń rí sí iná ẹ̀lẹ́tíríkì lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Gẹ́gẹ́ bá ti rí ìròyìn ẹ̀ka, ààrẹ orílẹ̀‐èdè wa Nàìjíríà Muhammadu Buhari ló ti kọ̀wé sí Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà ilé wa láti béèrè fún ìbuwọ́lù àwọn mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ eléyìí tí wọ́n máa jẹ́ ọ̀gá àgbà ní iléeṣẹ́ eléyìí tó ń rí sí òdiwọ̀n iná ẹ̀lẹ́tíríkì lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Gẹ́gẹ́ bá ti rí àgbọ́ pé lẹ́yìn àwọn mẹ́rin yìí, ààrẹ Muhammadu Buhari òun náà ló tún béèrè fún ìyànsípò ẹnìkan tó máa jẹ́ olùdarí àgbà fún àjọ kan eléyìí tó rí sí ọ̀rọ̀ ìwakùsà epo rọ̀bì lórílẹ̀‐èdè wa Nàìjíríà àti àjọ kan eléyìí tó rí sí ìdójútòfò, ìyẹn fún àwọn èèyàn tí wọ́n ń kówó pamọ́ sílé ìfowópamọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ẹni tó jẹ́ ààrẹ Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà ilẹ̀ wa Ahmed Lawan òun ló ṣàlàyé ọ̀rọ̀ yìí lánàá nígbà tó ń ka àwọn ìwé mẹ́tẹ̀ẹ̀ta tí ààrẹ Muhammadu Buhari tó kọ sílé ìgbìmọ̀ aṣòfin. Àwọn tí wọ́n fi orúkọ wọn kalẹ̀ náà gẹ́gẹ́ bí àwọn mẹ́rin ní iléeṣẹ́ tó ń rí sí òdiwọ̀n iná ẹ̀lẹ́tíríkì lórílẹ̀‐èdè wa Nàìjíríà náà ni Ọ̀mọ̀wé Yusuf Ali láti apá àríwá àárín gbùngbùn orílẹ̀‐èdè wa Nàìjíríà, onímọ̀ ẹ̀rọ Chidi Ike láti apá gúúsù ìlà oòrùn, Ọ̀gbẹ́ni Nathan Shetty láti apá àríwá ìlà oòrùn àti Dave Akpeneye láti apá gúúsù gúúsù. Ìyẹn ní ti àwọn yẹn. Ààrẹ Muhammadu Buhari náà ló sọ pé kí wọ́n buwọ́lu àwọn míì. Ẹ fẹ́ kà lẹ́kùnrẹ́rẹ́, ó wà inú ìwé ìròyìn The Punch láàárọ̀ yìí.
Látinú ìwé ìròyìn ojú òpó ìròyìn Daily Post tó jáde lónìí, ní gẹ́rẹ́gẹ́ ọdún 3 tí ọkọ̀ ojú òfurufú ẹlikọ́pítà tó gbé igbákejì ààrẹ Ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò tó àti àwọn lẹ́kànlẹ́kàn nínú òṣèlú míì tó jálulẹ̀ lójijì ní Kàbà nípínlẹ̀ Kogi. Ìjálulẹ̀ ọ̀hún ló wáyé ní ìbá ti gba ẹ̀mí àwọn olóṣèlú ọ̀hún ní ọjọ́ 2 oṣù kejì, nígbà tí igbákejì ààrẹ tó rìnrìn àjò lọ ní ti ìpolongo ìdìbò ọdún 2019. Ọ̀ṣínbàjò, nígbà tó ń fèsì sí ìṣẹ̀lẹ̀ burúkú náà ní ọdún 2019, ó sọ pé ọjọ́ òun náà bá ti pè ní ọjọ́ ìbànújẹ́ gbà ká ní pé ó gba ẹ̀mí àwọn tó wà nínú ọkọ̀ náà. Ìpolongo ìbò lákòókò tó jẹ́ ìpolongo ìbò, àwọn olóṣèlú kan, ní pàtàkì jùlọ àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú alátakò, ni wọ́n ṣe àjọyọ̀ ìjàmbá náà níbi wọ́n ti sọ wípé ìjìyà ni fún àìṣèjọba rẹ̀ ààrẹ Muhammadu Buhari lákòókò náà. Nígbà tó rántí ìṣẹ̀lẹ̀ òní ọjọ́rú, Ọ̀ṣínbàjò nípa agbẹnusọ rẹ̀ Láolú Àkàndé dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ẹ̀mí wọn tó wà láàyè, níbo ti rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti máa yan Ọlọ́run tó dó wọn lọ́wọ́ ikú òjijì. Ojú òpó ìròyìn Daily Post ni ìròyìn náà wà.
Ojú òpó ìròyìn Daily Trust tó jáde láàárọ̀ yìí ni mo ti ríròyìn eléyìí tó ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà ó ti rọ àwọn ẹ̀ṣọ́ aláàbò láti lọ dáàbò, láti lọ dóòlà bo ẹ̀mí àwọn èèyàn 38 eléyìí tí wọ́n jí gbé ní Katsina. Gẹ́gẹ́ bá ti rí, Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà ilẹ̀ wa lánàá ó ti rọ àwọn àjọ òṣìṣẹ́ aláàbò tani lórílẹ̀‐èdè wa Nàìjíríà pé kí wọ́n wọ gbogbo inú igbó lọ àti ibi tí àwọn ajínigbé tí wọ́n lè fi ara pamọ́ sí, ìyẹn àwọn tó lọ jí èèyàn 38, 38, tí wọ́n lọ jí wọn gbé ní ìpínlẹ̀ Katsina. Eléyìí ló wáyé lẹ́yìn àbá kan tí aṣòfin àgbà Bello Mandiya eléyìí tó pe àwọn ẹlẹgbẹ́ rẹ̀ sí gbogbo bí ìgbésùmọ̀mí àti ìjínigbé bó ṣe túbọ̀ ń pọ̀ sí, ìyẹn ní ìpínlẹ̀ Katsina, látàrí gbogbo bó tiẹ̀ jẹ́ pé ìjọba ń gbìyànjú láti rí i pẹ́rú ẹ̀ ò ṣẹlẹ̀ mọ́ nípa gbígbé ètò kan kalẹ̀ tó jẹ́ ti àwọn aláàbò tí wọ́n pè ní Operation Sharandaji. Ó ní síbẹ̀síbẹ̀, lọ́jọ́ Sunday òun náà ni àwọn agbébọn kan ni wọ́n wọ ìjọba ìbílẹ̀ Faskari, ìyẹn ní ìpínlẹ̀ Katsina, ní ìlú kan tí wọ́n ń pè ní Ruwangudiya. Ó níbẹ̀ gan ni wọ́n ti lọ jí àwọn èèyàn 38, 38, tí wọ́n lọ jí wọn gbé. Aṣòfin náà sọ pé ìjínigbé àti ìgbésùmọ̀mí ó ti wá di pé ojoojúmọ́ ló ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Katsina lákòókò yìí. Ó fi kún ọ̀rọ̀ rẹ̀ pé àwọn agbébọn náà ló jẹ́ tí wọ́n bá ya wọ̀lú, wọ́n á kọ́ gbẹ̀mí ọ̀pọ̀lọpọ̀ èèyàn kó tó di pé wọ́n lé ọ̀pọ̀lọpọ̀ èèyàn kúrò lù ú, wọ́n á sì kó àwọn kan wọ́n á kó wọn lọ. Ó ní eléyìí gan ló ń kó òun lóminú torí pé ìpèníjà tó ń kojú wa lẹ́ka tètò ààbò, bá ò bá ṣọ́ra, ó ṣeé ṣe kí wọ́n do orílẹ̀-èdè Nàìjíríà irú kí ìṣèjọba tó wà lóde yìí kó tó kúrò lórí ìṣàkóso. Ẹ fẹ́ kà lẹ́kùnrẹ́rẹ́, ẹ mú ìwé ìròyìn Daily Trust tó jáde láàárọ̀ yìí.
Mandiya ò tí ì sọ̀rọ̀ tán, ó ń tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀ ní bó ti rọ ìjọba àpapọ̀ láti kíákíá kó kó àwọn ọkọ̀ ajagun tójú òfurufú kókó wọn lọ sí ibùba àwọn adẹ́yẹmọ́lù léyìí tí wọ́n wà nídìí ìjínigbé tó ń ti ṣíṣekú pa àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ìpè yìí ló pè ní ọjọ́rú níbi ìjókòó ilé lẹ́yìn tí wọ́n gba àbá òfin kan tí wọ́n gbà wọlé lẹ́yìn tí wọ́n pè ní èrèdí tíjọba àpapọ̀ fi ní láti gbé ìgbésẹ̀ ní kíákíá láti fi òpin sí ìkógunjàlú tó ti ìjínigbé ní ìjọba ìbílẹ̀ Faskari. Àṣẹ yìí ló tẹ̀ ní Sẹ́nẹ́tọ̀ Bello Mandiya Lẹ́ni tó ń ṣojú gúúsù Katsina tó gbélẹ̀ ní títẹ̀lé àṣẹ 41 àti 51 ti ìlànà ilé aṣòfin àgbà níbí, Madiya tọ́ka sí pé ìwà ìdókògùnjàlú tó ń ti ìjínigbé ó ti di ohun tó ń fojoojúmọ́ ṣẹlẹ̀ ní Katsina pẹ̀lú àwọn ìpàdánù ẹ̀mí lọ́lọ́kan òjọ̀kan. Ìgbé ayé àwọn ènìyàn wọn ló ti wà nínú ewu báyìí, tó sì jẹ́ pé àwọn ìlú náà ni wọ́n ti lọ́lọ́kan òjọ̀kan. Aṣòfin ọ̀hún wá rántí pé ní ọjọ́ Àìkú tí í ṣe ọjọ́ 31 oṣù kínní ọdún tá a wà nínú rẹ̀ yìí ni àwọn agbébọn ni wọ́n ṣe àkọlù sí ìlú Ruwan Godiya tó jẹ́ ìlú kan níjọba ìbílẹ̀ Faskari nípínlẹ̀ Katsina lọ́hùn-ún, níbi tí wọ́n ti jí ènìyàn 38 tí wọ́n jí wọn gbé nínú ìlú náà. Ó tọ́ka sí pé ìjọba àpapọ̀ ní láti gbé ìgbésẹ̀ akíní kíákíá láti dẹ́kun ìwà ìjínigbé tó ń ti ìṣẹ̀rùbàlù káàkiri ní gbígbé àwọn ikọ̀ kan sílẹ̀ lẹ́yìn tí wọ́n yóò pè ní Operation Sarandaje àti àwọn àjọ aláàbò tí wọ́n ní ìfọwọ́sowọ́pọ̀ láti lè dẹ́kun ìkógunjàló, kíkó ẹ̀rọ jẹko lọ́nà àìtọ́ àti ìjínigbé ní ìpínlẹ̀ Katsina gbogbo. Ìwé ìròyìn Nigerian Tribune ló fi ìròyìn síta.
Ẹ jẹ́ kí n lọ sínú ìwé ìròyìn The Punch tó jáde láàárọ̀ yìí. Ibẹ̀ nìròyìn eléyìí wà tó ní Lai Muhammed, Arẹ́gbẹ́ṣọlá, Yari àti Kẹ̀yàmó, gbogbo wọn ló máa pàdánù bí ẹgbẹ́ òṣèlú APC bí wọ́n ṣe fẹ́ ṣe ìfisípò àwọn alága aláwọn ìpínlẹ̀ ìyẹn lónìí nílùú Àbújá. Gẹ́gẹ́ bá a ti rí àgbọ́ pé àwọn igun inú ẹgbẹ́ òṣèlú APC káàkiri gbogbo ìpínlẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ní pàtàkì àwọn tó jẹ́ pé àwọn aṣòfin àgbà kan àti àwọn alákòóso kan, òun náà ní igun tiwọn ló fi ara tì, òun náà ló ṣeé ṣe o kí wọ́n pàdánù lẹ́nìí bí ẹgbẹ́ òṣèlú APC bó ṣe ṣetán láti ṣe ìfisípò àwọn tí wọ́n jẹ́ alága ẹgbẹ́ òṣèlú APC láwọn ìpínlẹ̀ káàkiri orílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn ní olú ilé ẹgbẹ́ wọn tó wà já lónìí. Gẹ́gẹ́ bá a ti rí a gbọ́ pé lára àwọn tó máa pàdánù ní àwọn tó jẹ́ alátìlẹyìn alákòóso fún ọ̀rọ̀ abẹ́lé Rauf Arẹ́gbẹ́ṣọlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun, tó dẹ̀ jẹ́ pé ó ṣeé ṣe o kó jẹ́ alága tí wọ́n yàn lápọ̀dọ̀ tiwọn, òun náà kọ́ ni wọ́n máa búra fún lẹ́nìí. Bákan náà, alákòóso lábẹ́lé fún ọ̀rọ̀ òṣìṣẹ́ àti ìgbanisíṣẹ́ Festus Kẹ̀yàmù, àwọn tó ń tẹ̀lé lẹ́yìn pàápàá àti alága tí wọ́n dìbò yàn lẹ́yìn rẹ̀, ó ṣe o pàdánù. Ẹni tó jẹ́ alákòóso fún ọ̀rọ̀ ìròyìn àti àṣà nílẹ̀ yìí, Alhaji Lai Muhammed, tó jẹ́ pé igun ọ̀tọ̀ ní tirẹ̀ ní ìpínlẹ̀ Kwara tó yàtọ̀ sí igun ti gómìnà náà, ló ṣeé ṣe o kó jẹ́ pé "I'm sorry" òun náà ni wọ́n máa sọ fún wọn. Bákan náà, àwọn tó tún kù tí ọ̀rọ̀ kàn tí wọ́n máa pàdánù nígbà tẹ́gbẹ́ òṣèlú APC bá ń fi ìfisípò àwọn alága láwọn ìpínlẹ̀ káàkiri orílẹ̀-èdè wa Nàìjíríà lẹ́nìí, òun náà ni gómìnà ìpínlẹ̀ Ògùn nígbà kan, aṣòfin àgbà Ìbíkúnlé Amósùn, tó jẹ́ pé igun tirẹ̀ ní alága kan nípínlẹ̀ Ògùn, ṣùgbọ́n ó ṣeé ṣe o kó jẹ́ pé alága eléyìí tó wá látọ̀dọ̀ gómìnà Dàpọ̀ Abíọ́dún fúlẹ̀nì. Bákan náà, aṣòfin àgbà Kabiru Marafa àti gómìnà ìpínlẹ̀ nígbà kan, ìyẹn ti ìpínlẹ̀ Zamfara, Abdulaziz Yari, gbogbo wọn pátá ni wọ́n máa pàdánù ìyẹn lẹ́nìí. A gbọ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹgbẹ́ òṣèlú APC láwọn ìpínlẹ̀ náà ló jẹ́ nígun nígun náà ni wọ́n ti yan alága nígbà tí wọ́n ṣe ìpàgọ́ wọn ìyẹn ní òpin ọdún tó kọjá. Àwa gbọ́ ipe àwọn àgbààgbà àti aṣíwájú lẹ́gbẹ́ òṣèlú APC náà ló jẹ́ lẹ́nìí, àwọn tó jẹ́ pé wọ́n jẹ́ ti igun ti gómìnà, òun náà ni wọ́n máa búra fún o, tó sì jẹ́ pé àwọn gbogbo ìpínlẹ̀ bíi 30 eléyìí tí irúfẹ́ kìíní ti ń ṣẹlẹ̀, òun náà làwọn alága tó wá láti igun ti gómìnà ni wọ́n ti délùú Àbújá lánàá. Ìkan inú àwọn akọ̀ròyìn eléyìí tó jẹ́ ti ìwé ìròyìn The Punch tó ṣe àbẹ̀wò lọ́sọ́lùlé ẹgbẹ́ tí òṣèlú APC lánàá, ìyẹn ní Blantyre Street ní Wuse 2 nílùú Àbújá, òun náà ló sọ pé digbidigbi ni àwọn ọlọ́pàá tí wọ́n ní àmọ́ra ogun ni wọ́n wà ní olú ilé ẹgbẹ́ APC. Àgbọ́ pé eléyìí ni wọ́n ṣe o láti lè dẹ́rọ́ gbogbo rògbòdìyàn eléyìí tó wù kó fẹ́ ṣẹlẹ̀ lápá bẹ̀. Ìròyìn yẹn ló wà lábẹ́ àkọlé pé Láyé Arẹ́gbẹ́ṣọlá, Yari, Kẹ̀yàmù àti ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ṣeé ṣe kí wọ́n pàdánù bẹ́gbẹ́ òṣèlú APC bó ṣe ṣetán láti fi àwọn alága láwọn ìpínlẹ̀ sípò ìyẹn lé ní gangan. Ìwé ìròyìn The Punch òun náà ló kọ̀ròyìn yìí.
Láti inú ìwé ìròyìn The Punch bákan náà, ìgbìmọ̀ àṣejọba lórílẹ̀‐èdè yìí lẹ́yìn tí ààrẹ Muhammadu Buhari tó darí ní ọjọ́rú ló ti bọ́wọ́ lu owó kan tó tó bílíọ̀nù 195 náírà, ìyẹn ₦115.4 billion, fún sísọ pópónà márosẹ̀ Kano Kasare sí Kongolam Tó jẹ́ alábala kan tẹ́lẹ̀ kó di alábala méjì ní ìpínlẹ̀ Katsina. Alákòóso fọ́rọ̀ ilé iṣẹ́ òde àti ilégbèé, Babátúndé Fáṣọlá, ló sọ eléyìí fún àwọn akọ̀ròyìn nílé ìjọba lẹ́yìn ìpàdé ìgbìmọ̀ àṣejọba orílẹ̀-èdè yìí, níbi tó ti ṣàlàyé pé iṣẹ́ àkànṣe náà ni yóò bójútó iṣẹ́ oní kìlómítà 151, 131.4 kilometres, léyìí tó sì jẹ́ pé oṣù 48 ni wọn yóò fi parí iṣẹ́ náà. Alákòóso ọ̀hún sọ pé iléeṣẹ́ òun léyìí tí ó gbé iṣẹ́ méjì kalẹ̀ fún ìjọba, léyìí tó dá lórí sísọ pópónà Kano sí Kasere tó ti lọ dé Kòǹgólàdé alábala méjì, léyìí tó ti jẹ́ pé abala kan ní ọ̀nà ló jẹ́ tẹ́lẹ̀ tó jẹ́ kìlómítà 131.4, láti alábala kan kó di alábala méjì. Nígbà tí òun náà yóò máa sọ̀rọ̀, alákòóso fún ìgbòkègbodò ọkọ̀ Rotimi Amaechi, ó sọ pé iléeṣẹ́ òun ó gbé ìwé méjì kalẹ̀ fún ìjọba, léyìí tí ó jẹ́ pé kí wọ́n bọ̀wọ́ lù fún iṣẹ́ ìfikùnlukùn tó ń ti àmójútó lónìrànràn àwọn iṣẹ́ pópónà ojú ọkọ̀ irin káàkiri orílẹ̀-èdè yìí. Nígbà tí òun náà sọ pé òun ò síbẹ̀, ẹ̀yẹ́ kò náà fi díẹ̀ tó mọ̀ kó fi kún. Alákòóso kejì fọ́rọ̀ àyíká, Shannon Ikeazor, òun náà ṣàlàyé pé ìgbìmọ̀ àṣejọba bọwọ́ lu iṣẹ́ kan tí wọ́n pè ní Energy Transition Plan fún orílẹ̀-èdè yìí. Nígbà tí yóò máa ṣàlàyé síwájú, ó ní òun gbé iṣẹ́ òun, òun gbé ìwé rẹ̀ kalẹ̀ fún ìjọba orílẹ̀-èdè yìí láti lè fọwọ́ sí i wípé kí orílẹ̀-èdè yìí kó lè ní ohun tí à ń pè ní zero carbon emission, kó lè bá mú kí ọ̀nà lè ṣí fún orílẹ̀-èdè Nàìjíríà láti mú àwọn àmúṣe rẹ̀ láti lè múṣẹ. Ikeazor fi kún ọ̀rọ̀ yìí pé ìgbìmọ̀ àṣejọba tún bọwọ́ lu ìwé ìkejì tó ń gbé sílẹ̀, léyìí tó jẹ́ ọ̀nà láti ṣe ìrànlọ́wọ́ fún mímójútó àwọn pàǹtí lórílẹ̀-èdè yìí, fún kọ́ ohun gbogbo kó lè túbà kó lè túṣẹ. Ìwé ìròyìn The Punch ló fi ìròyìn náà ló fi síta.
Ìwé ìròyìn The Punch náà ni màá kọ́kọ́ mú láàárọ̀ kí n tó lọ sínú ìwé ìròyìn Daily Trust. Gẹ́gẹ́ bá a ti rí elétò ni lórí ti ìdìbò sípò ààrẹ lọ́dún 2023, èmi ò ní gbàgbọ́ inú ìfa ọmọ oyè kalẹ̀ láti ẹlẹ́kùnjẹkùn, Súlè Lámìdò ló wí bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bá a ti rí ìròyìn ẹ̀ka, gómìnà ìpínlẹ̀ Jigawa nígbà kan, Súlè Lámìdò, ó sọ pé nítòun nítòun o, òun ò ní ìgbàgbọ́ inú ìfa ọmọ oyè kalẹ̀ láti ẹlẹ́kùnjẹkùn. Ó ní níwọ̀n ìgbà tó jẹ́ ọmọ Nàìjíríà òun náà ní gbogbo wa, fún ìdìbò ọdún 2023, ẹ jẹ́ kí adíje dupò kó wá láti apá ibi tó bá wù ú, ìyẹn lórílẹ̀‐èdè Nàìjíríà. Lámìdò ló sọ̀rọ̀ yìí ní ọjọ́ Ẹtì, ní ọjọ́bọ̀ òjàre ọ̀sẹ̀ tá a wà nù rẹ̀ yìí, inú ìfọ̀rọ̀wérọ̀ kan eléyìí tó ṣe pẹ̀lú ìwé ìròyìn The Punch, eléyìí tó jẹ́ pé wọ́n gbé jáde. Gẹ́gẹ́ bá a ti rí, Lámìdò lónìí, ẹ wò ó, ẹ jẹ́ ká gbàgbé ká máa sún agbára látàpá àbíkọ́ síbi kejì, kò yẹ ká tiẹ̀ gbọ́mọ́ Ìpẹ́rù rẹ̀ sì ń ṣẹlẹ̀ níbi tí ayé dé yìí, torí pé ohun tá a gbé sọ nígbà kan ni a ò sọ pé kó máa lọ bẹ́ẹ̀ títí láéláé. Lámìdò ló sọ pé ṣe rí ká máa fi ẹ̀yà àbí ẹlẹ́kùnjẹkùn yan èèyàn sípò lórílẹ̀‐èdè Nàìjíríà, Nàìjíríà ti lajú, a sì ti sún kọjá bẹ̀, ó ká gbàgbé nípa rẹ̀. Ó fi kún ọ̀rọ̀ rẹ̀ pé ṣe rí ẹgbẹ́ Afẹ́nifẹ́re àti àwọn ẹgbẹ́ ẹlẹ́yàmẹ̀yà eléyìí tó kù lórílẹ̀‐èdè Nàìjíríà, torí pé wọn ò sí nípò òṣèjọba ni o, wọn ò jẹ́ mùdùmúdù ètò òṣèlú, àtàrí ò kọ́ sí wọn lẹ́nu. Ó nítorí ìyẹn ni wọ́n ṣe ń pariwo ẹ jẹ́ ká máa sún kinní ọ̀hún lẹ́lẹ́kùnjẹkùn. Gómìnà nígbà kan náà wá sọ pé ṣé ẹ rí òun nítòun o, lóòótọ́ òun sọ pé òun fẹ́ di ààrẹ Nàìjíríà, ṣùgbọ́n ibi tí ayé dé yìí, òun ṣetán o láti jọ̀wọ́ èròǹgbà òun láti di ààrẹ Nàìjíríà kí ọ̀dọ́mọdé kó lè dépò rẹ̀, torí pé àwọn àgbà ní Nàìjíríà gbọ́dọ̀ mọ̀ pé òun tá a bá ń ṣe, tá a bá ń lé ọmọdé kúrò ńbẹ̀, ó ṣeé ṣe kí kinní ọ̀hún parun ni o. Ìwé ìròyìn Daily Trust òun náà ló tún wá gbé ìròyìn pé Lámìdò lánàá ló sọ gbangba gbangba wípé yẹn àgbààgbà nú olóṣèlú, ẹ lọ́ọ́ fẹ̀yìntì, ẹ jẹ́ ká fún àwọn ọ̀dọ́ láyè. Bó ti fọwọ́ sí Tambuwa, gómìnà ti ìpínlẹ̀ Jigawa nígbà kan náà, Alhaji Sule Lamido, ó ti sọ pé òun ṣetán láti jọ̀wọ́ èròǹgbò òun láti di ààrẹ Nàìjíríà lọ́dún 2023, níwọ̀n ọ̀gbà tí àwọn àgbààgbà tó kù eléyìí tó jẹ́ pé wọ́n jẹ́ olóṣèlú táwọn náà bá lè sọ pé àwọn jọ̀wọ́ èròǹgbà wọn o. Gẹ́gẹ́ bó ti sọ̀rọ̀, oníṣẹ́ rí àti òun àti gbogbo àwọn olóṣèlú tó kù tí àwọn ní èròǹgbà láti di ààrẹ lọ́dún 2023, ó ní ẹ jẹ́ kí gbogbo wa jọ fi ẹnu kò ká sọ pé a ò ṣe mọ́, kí a fún àwọn ọ̀dọ́ láyè. Ó wá sọ pé ẹ jẹ́ kémi tiẹ̀ kọ́kọ́ bẹ̀rẹ̀ ní tèmi, èmi ò ṣe ààrẹ Nàìjíríà mọ́, mo wá ṣetán láti ṣe àtìlẹ́yìn fún gómìnà Ní ìpínlẹ̀ Sokoto, Aminu Waziri Tambuwal, kó lè di ààrẹ Nàìjíríà lọ́dún 2023. Gómìnà nígbà kan náà òun ló sọ̀rọ̀ yìí nígbà tí àwọn ọmọ ìgbìmọ̀ inú ẹgbẹ́ òṣèlú PDP láti ìpínlẹ̀ Sokoto tí wọ́n lọ bá a lálejò. Ibẹ̀ gan ló ti sọ̀rọ̀ ìpè ibi tí Nàìjíríà dé lákòókò yìí, àwọn àgbààgbà ti já wa kulẹ̀, ẹ jẹ́ ká fún àwọn ọ̀dọ́ láàyè kí wọ́n dépò òṣèjọba, káwo tí wọ́n máa ṣe. Gbogbo àgbà ní Nàìjíríà, ẹ jẹ́ ká máa fún wọn lámọ̀ràn. Òun náà ni ọ̀rọ̀ kan Lámìdò nígbà tó ń sọ̀rọ̀ níjọba ìbílẹ̀ Birnin Kudu, ìyẹn ní ìpínlẹ̀ rẹ̀. Ibẹ̀ náà ló ti rọ àwọn àgbààgbà inú olóṣèlú ìpèsè rí ìtọ́sọ́nà òun náà ló yẹ wá lákòókò yìí. Àwa tá a jágbó olóṣèlú òun àṣetó àwọn ọ̀dọ́ tí wọ́n ní ọjọ́ ọ̀la, ẹ̀já fún wọn láàyè kí wọ́n lè ní, kí wọ́n lè rí ọ̀la lò. Oníṣẹ́ rí ibi tí Nàìjíríà dé, bá a bá ń rọmọ níwèé, ó yẹ kó lè lo ẹ̀kọ́ tó kọ́ láti fi túlù ṣe ni o. Ẹ̀já fáwọn ọ̀dọ́ yìí láàyè kí wọ́n lo ẹ̀kọ́ tí wọ́n kọ́ láti tú Nàìjíríà ṣe. Ẹ fẹ́ kàyẹ́ lẹ́kùnrẹ́rẹ́, ẹ lọ sínú ìwé ìròyìn Daily Trust tó jáde láàárọ̀ yìí.
Látinú ìwé ìròyìn Nigerian Tribune láàárọ̀ tòní, ilé ẹjọ́ gíga tìjọba àpapọ̀ nílùú Àbújá lọ́jọ́rú ti ní kí agbèfọ́ba àgbà forílẹ̀-èdè yìí kó san 200,000 náírà, ìyẹn ₦200,000, lórí pé ó tọwọ́ bọ ìgbẹ́jọ́ àwọn mẹ́rin tí wọ́n jẹ́jọ́ pẹ̀lú adarí àwọn ènìyàn tí wọ́n pè fún ìdásílẹ̀ orílẹ̀-èdè Biafra, Nnamdi Kanu, lórí ẹ̀sùn tó ní ṣe pẹ̀lú dídá ìdẹ̀tẹ̀ mọ́ orílẹ̀-èdè. Adájọ́ tó ń gbọ́ ìdájọ́ ọ̀hún, adájọ́ Binta Nyako, ló pàṣẹ wípé kí olùjẹ́jọ́ kọ̀ọ̀kan, kí agbèfọ́ba àgbà forílẹ̀-èdè yìí kó san 50,000 náírà, ₦50,000, fún wọn lórí bí ó ti mú ìnira bá wọn látàrí bí wọn kò ti sí agbẹjọ́rò fún ìjọba orílẹ̀-èdè, ìjọba àpapọ̀ orílẹ̀-èdè yìí ní àrọ́wọ́tó, ìyẹn Shuaib Labaran, láti máa wà níbi ìgbẹ́jọ́ àwọn ènìyàn náà. Adájọ́ lẹ́ni tí inú bí lórí bí wọ́n ti ń ṣe ìgbẹ́jọ́ ń báṣubàṣu nípasẹ̀ ọ́fíìsì agbèfọ́ba àgbà orílẹ̀-èdè yìí ló bá pàṣẹ wípé kí wọ́n sọ 200,000 náírà, ₦200,000, fún àwọn olùjẹ́jọ́ kó tó di pé ọjọ́ tí ìgbẹ́jọ́ míì tí yóò tún wáyé ti ṣe ọjọ́ 17 oṣù kẹta ọdún yìí. Àwọn olùjẹ́jọ́ ní Bright Chimezie, Chidiebere Nwudike, Benjamin Madugua àti David Nwaruze, nípasẹ̀ agbẹjọ́rò wọn tí wọ́n sọ̀rọ̀ pé ìnira tí àwọn kojú láti kówó jọ láti rìnrìn àjò wá sí ìlú Àbújá lákòókò tí wọ́n bá sọ pé ìgbẹ́jọ́ yóò wáyé kó jẹ́ ohun tí ò ṣeé fẹnu sọ. Adájọ́ ìyá kò wá so ìgbẹ́jọ́ di ọjọ́ 17 oṣù kẹta ọdún yìí. Nínú ojú òpó ìròyìn Platform Times náà, ẹgbẹ́ àwọn ènìyàn tó ń pè fún ìdásílẹ̀ orílẹ̀-èdè Biafra, IPOB, ló ti ṣèkìlọ̀ fún àwọn olóṣèlú wípé kí wọ́n yéé fi wọ́n mọ́ra ìlérí ìpolongo ìbò tí wọ́n ṣe káàkiri. Ẹgbẹ́ náà, nínú àtẹ̀jáde látọwọ́ akọ̀wé ìròyìn àti ìpolongo rẹ̀, Emma Powerful, ló sọ wípé gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Imo ló ní òun láti dẹ́kun lílo orúkọ ẹgbẹ́ ọ̀hún láti jẹ èrèdí ti òṣèlú. Ojúwe Okorocha gẹ́gẹ́ bí ẹlẹ́tọ̀ ènìyàn olóṣèlú tó ní jìbìtì lọ́wọ́, tó sì jẹ́ pé ìmọ̀tara ẹni nìkan ló kún ọwọ́ rẹ̀ dẹ́múdẹ́mú. Níbi ẹgbẹ́ náà tó ń pè fún ìpínyà náà ti ṣe ìkìlọ̀ wípé kó dẹ́kun láti yé fi ọ̀rọ̀ òṣèlú tó jẹ́ ti ìwéwu àtẹ́lẹ̀ tí ò mọ́ kó yé fi mú lọ ẹgbẹ́ náà, nítorí pé àwọn ò ní gbà á kó máa tẹ orúkọ àwọn kó máa tẹ̀ mẹ́rẹ̀. Ojú òpó ìròyìn Platform Times àti Nigerian Tribune ni mo ti rí ìròyìn náà kà.
Lórí ti ìdìbò sípò ààrẹ ní ọdún 2023, lójú ìwé karùn-ún ìwé ìròyìn Vanguard tó jáde lójúbà àárọ̀ yìí, a gbọ́ pé àwọn gómìnà tí wọ́n wà lápá ti gúúsù ìwọ̀ oòrùn, ìyẹn nílẹ̀ Yorùbá, ni ọkọ̀ wọn ti ń pòrúurú báyìí lórí ẹni tí wọ́n máa ṣàtìlẹ́yìn fún inú Tinubu, Ọ̀ṣínbàjò àbí Fáyẹmí. Gẹ́gẹ́ bá a ti rí ìròyìn ẹ̀ka, a gbọ́ pé àwọn gómìnà tí wọ́n dìbò yàn lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, lẹ́kùn gúúsù ìwọ̀ oòrùn, ìyẹn nílẹ̀ Yorùbá náà ló jẹ́ pé lákòókò tá a wà yìí, ọkọ̀ wọn ti ń dààmú dààbò lórí pé ta làwọn fẹ́ ṣe àtìlẹ́yìn fún gan inú gómìnà ìpínlẹ̀ Èkó nígbà kan, Aṣíwájú Bọ́lá Tinubu, àbí igbákejì ààrẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Yẹmí Ọ̀ṣínbàjò, àbí gómìnà ní ìpínlẹ̀ Èkìtì, ìyẹn Káyọ̀dé Fáyẹmí. Gẹ́gẹ́ bá a ti rí ìròyìn ẹ̀ka síwájú sí i, a gbọ́ pé Fáyẹmí ní tirẹ̀ kò tí ì jáde sọ gbangba ìgbé òun fẹ́ dẹ́ jáde dupò ààrẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, torí pé ó sọ pé òun sì ń fi kùn lukùn pẹ̀lú àwọn èèyàn, nígbà tí Ọ̀ṣínbàjò fúnra rẹ̀ òun ò tí ì sọ o, ṣùgbọ́n àwọn èèyàn wọ́n ti ń polongo òbò fún Ọ̀ṣínbàjò. Tinubu nìkan ló sì fẹnu rẹ̀ ṣàlàyé wípé òun fẹ́ jáde dupò. Àwa gbọ́ wípé àwọn gómìnà eléyìí tó wà ní apá ti gúúsù ìwọ̀ oòrùn, ìyẹn nílẹ̀ Yorùbá Náà ló jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ni wọn ò tí ì mọ̀ tí wọ́n fẹ́ ṣe o. A gbọ́ pé mẹ́ta inú àwọn gómìnà márùn-ún eléyìí tó kù lẹ́yìn Fáyẹmí, òun náà ló jẹ́ pé àwọn tiẹ̀ tí ń wò pé Tinubu làwọn fẹ́ tẹ̀lé, ṣùgbọ́n ìkan nínú àwọn gómìnà yìí, òun náà ni wọ́n sọ pé kò tí ì mọ ibi tó ń lọ o. A gbọ́ ìpè ní ìpínlẹ̀ Ondo, gómìnà Akérèdọ́lù, òun gan ni ò tí ì sọ ní pàtó ibi tó fẹ́ darí ọkọ̀ gbà. Àwa gbọ́ ìpè gómìnà Babájídé Sanwó-Olú ti ìpínlẹ̀ Èkó, Gbóyèga Oyètọ́lá ti ìpínlẹ̀ Ọ̀ṣun àti gómìnà Dàpọ̀ Abíọ́dún ti ìpínlẹ̀ Ògùn, àwọn mẹ́tẹ̀ẹ̀ta digbí báyìí, òun náà ni wọ́n ń sọ gbangba ìpè àwọn wà lẹ́yìn Aṣíwájú Bọ́lá Tinubu kó jáde dupò gómìnà ti ìpínlẹ̀ Èkìtì ní tirẹ̀, Káyọ̀dé Fáyẹmí, òun náà ló jẹ́ pé òun ò tí ì sọ o bóyá ó máa ṣàtìlẹ́yìn fẹ́nìkan ni àbó máa jáde dìbò. Ẹ wò ó, ìròyìn yẹn pọ̀, ó màgùn lórí èròǹgbà ìkọ̀kọ́nú àwọn gómìnà yìí àtẹ tí wọ́n fẹ́ ṣe àtìlẹ́yìn fún. Ẹ lọ sójú ìwé ìròyìn Vanguard, ojú ìwé 5, ẹ máa bá ìròyìn yẹn bẹ̀.
Nínú ojú ìwé 18 ìwé ìròyìn Nigerian Tribune, ní ti ìdìbò yìí náà ni a ó kọ́ ẹgbẹ́ òṣèlú APC lẹ́kọ̀ọ́ tí ò ní gbàgbé láéláé nípínlẹ̀ Èkìtì. Àwọn adíje dupò Tinubu ni wọ́n sọ̀rọ̀ síta lẹ́yìn tí ìdìbò abẹ́lé fún ẹgbẹ́ All Progressives Congress ti ọjọ́bọ̀ ọ̀sẹ̀ tó kọjá tó wáyé, níbi tí àwọn adíje méje tí wọ́n sọ pé àwọn ò díje mọ́ pẹ̀lú nínú ètò ìdìbò náà látàrí àwọn kùdìẹ̀kudiẹ kan tí wọ́n ní ó wáyé. Wọ́n ti wá fi léde gbangba gbangba báyìí pé àwọn yóò kọ́ ẹgbẹ́ òṣèlú òní ẹ̀kọ́ tí ò ní gbàgbé títí láé nínú ìdìbò ọjọ́ 18 oṣù kẹfà tí yóò wáyé, bí ó bá lè bọ́wọ́ lu wípé ètò ìdìbò tó wáyé lábẹ́lé náà ni òun yóò sì padà tẹ̀lé. Àwọn adíje Tinubu ọ̀hún, Ọpẹ́yẹmí Bámidélé, Sẹ́nitọ̀ Dayọ̀ Adéyẹyè, Fẹ́mi Bámiṣílẹ̀, Bámidélé Fáparúsì, Káyọ̀dé Òjó, Démọ́lá Pópóọlá àti Olúṣọlá Àfọlábí ni wọ́n fi ẹ̀hónú hàn ní ọ̀sẹ̀ tó kọjá nínú ìdìbò tó wáyé níbọ̀sẹ̀ pé gíjáwé olúborí tí akọ̀wé ìjọba tẹ́lẹ̀ fún ìpínlẹ̀ Èkìtì Bíọ́dún Oyèbánjí ló jẹ́ ohun tó ṣókùnkùn pátápátá sí òfin orílẹ̀-èdè yìí. Nígbà tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ àti àwọn alátìlẹ́yìn ẹgbẹ́ níjọba ìbílẹ̀ 16 tó wà ní ìpínlẹ̀ Èkìtì nílùú Adó Èkìtì lánàá tí ń ṣe ọjọ́rú, Bámidélé tọ́ka sí wípé àwọn wọn lórí ìdájọ́ òdodo tí ò sí àti pípa ìlànà ìdìbò dà lórílẹ̀‐èdè yìí. Níbẹ̀ ni èrèdí tí àwọn adíje méje tí wọ́n sọ pé àwọn ò lọ́wọ́ lẹ́sẹ̀ sí mọ́ àti pé àwọn ò kópa nínú ìdìbò náà mọ́. Ó ló wá jẹ́ ohun tó yanilẹ́nu níbi wọ́n ti ń fi òǹkà fún wọn pé lágbájá ó ní ìdìbò eléyìí, tàmẹ̀dù ó ní ìdìbò eléyìí, nígbà táwọn ò kópa nínú ìdìbò náà. Alága lẹ́ni tí ń ṣe alága ìgbìmọ̀ lórí ilé aṣòfin lórí ọ̀rọ̀ ìdájọ́ àti ẹ̀tọ́ ará ìlú tó fi mọ́ àwọn ọ̀rọ̀ tó jẹ́ mọ́ ti òfin, ó fi àìdùnnú ọkàn rẹ̀ hàn lórí bí gómìnà ìpínlẹ̀ náà, Ọ̀mọ̀wé Káyọ̀dé Fáyẹmí, bó ti da ìgbàgbọ́ tí àwọn ní nínú rẹ̀ bó ti dà á, tó sì jẹ́ pé ó já ìlànà ẹgbẹ́ òṣèlú ọ̀hún, ó já kulẹ̀ pátápátá. Ó ní kí wọ́n farabalẹ̀, bí wọn ò bá ṣe ohun tó yẹ kí wọ́n ṣe lákòókò, àwọn yóò kọ́ wọn lẹ́kọ̀ọ́ tí wọn ò ní gbàgbé títí la nínú ìdìbò ọjọ́ 18 oṣù kẹfà ọdún 2022 tí yóò wáyé nípínlẹ̀ Èkìtì. Ẹ mú ìwé ìròyìn Nigerian Tribune lójú ewé 18 lẹ́ẹ̀ tí rí àkàtà ìròyìn náà.
Ẹ jẹ́ ká lọ sẹ́ka polówó ọjà, ká gbọ́ iṣẹ́ táwọn èèyàn tí wọ́n sanwó ẹ̀. Bá a bá padà dé, ìpínlẹ̀ Ògùn lọ́kọ̀ ìròyìn ń gbé wàá bọ̀. Ẹ kú ìkàlẹ̀.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì Ọmọlúwàbí o.
Àlàáfíà lóògùn ọ̀rọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ló ní ìṣòro kan tàbí èkejì nínú ara. Oríṣiríṣi egbògi láti lò, àmọ́ tí kò sí ìyàtọ̀. Bẹ́ẹ̀ sì ni ọ̀pọ̀ ti jẹ́ nǹkan tó dùn lápọ̀jù, èyí tó fa àkọlùkọgbà nínú ara. Lójú nọ́kọ̀lẹ̀ wùrọ̀ ti hurun. Egbògi tá à ń pè rẹ̀ rèé, Chapman Apabita. Egbògi tí wọ́n fi omi ṣe, èyí tọkùnrin àtobìnrin lè lò. Chapman Apabita ṣetán tí yóò já gbogbo jẹ̀gẹ̀jẹ̀gẹ̀ ara dànù lọ́gán. Lára bá yá yágíyágí. Chapman Apabita kànàkànà máa já tòun pẹ̀lú gbékalẹ̀ iléeṣẹ́ Olúwalúlọpẹ́ Trado Medical Center, NAFDAC fòǹtẹ̀lú. Omi pọ́nbélé ni wọ́n fi ṣe é. Ẹ̀dá Chapman Ababita ò lónìí láti jẹ́ alágbàtà tàbí kó lọ́pọ̀ yanturu. Ẹ pè sórí aago 08170026620, 08170026620. Chapman Ababita, Olúwalúlọpẹ́ Trado Medical Center ló ń ṣe é.
Dédé ẹ̀gbà báyìí sí o. Bá wà o.
Ẹ.
Kú àmójúbà ilé iṣẹ́ kan tó gbajúgbajà nínú kátàlẹ̀, Ọbátọ́ Properties Limited. Ọbátọ́ Properties Limited, gbogbo Ìjẹ̀bú àti agbègbè rẹ̀ ló ti jàǹfààní ojúlówó ilẹ̀ tí kò ní màgòmágó nínú. Gbogbo ìlú Abẹ́òkúta àti agbègbè rẹ̀ ló kàn báyìí o. Ẹ wá ra Kings and Queens Estate ní ìlà ọ̀tuntun Round Abẹ́òkúta, 500,000 ní o. Ẹ ralẹ̀ kẹ́ jàǹfààní ìwé lọ́ọ̀yà ọ̀fẹ́, corner piece ọ̀fẹ́ àti perimeter survey ọ̀fẹ́. Ìwọ náà lè bẹ̀rẹ̀ pẹ̀lú ₦5,000. Ó dẹ̀ lè gbé tán. Bẹ́ẹ̀ náà ni King Suite Agodo, 500,000, àti ní Òkè Mọ́sàn ní Ṣèdípọ́n Òkèpà, ₦4 million. Gbogbo ilẹ̀ wa láti fi bulldozer ro. Ìwọ kan dórí ilẹ̀ kó bẹ̀rẹ̀ sí ní kọ́lé lọ ní King City, Kings Garden, Kings Royal, Kings Arena àti Kings Estate ṣì ń tà ní wàràwàrà níjẹ̀bú. Ọbátọ́ Properties Limited wà ní Vicaboni Plaza, Ayétòrò Road, Randa, Abẹ́òkúta, 07034571012 tàbí 09068671988. Ọbátọ́ Properties Limited, no more rent, no more tension, be your own landlord.
Ẹni tó ṣe é fọkàn tán ló yẹ àgbẹ́kẹ̀lé, òun gan ló yẹ abádòwò pọ̀ tó bá jẹ́ ti iná tó ń lo agbára oòrùn. Ẹ mọ̀ wá jìnnà mọ́, Power from the Other Side ń bẹ́ ń kalẹ̀ láti mú ojúlówó jáde o. Solar àti inverter installation tí yóò mú kí iná dúró wá ń bí kọ̀ǹkéré fún àwọn ilé iṣẹ́ ní owó tí ò ṣẹ́ nílé egun ẹ̀. Power from the Other Side ń ta solar gadgets, batteries, panels, inverters, charge controller, solar iron, solar bulbs, mounting accessories, solar street lights, solar floodlights àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ní iye tí wọ́n ń tà á gan-an ní ìlú Èkó. Àyè ń bẹ́ńlẹ̀ láti kọ́ àwọn tí wọ́n fẹ́ mọ̀ nípa gbígbé solar sílé tàbí sí ọ́fíìsì ní owó kékeré tí yóò máa fún àwọn gan-an ló ń jẹ títí dọjọ́ alẹ́ wọn. Power from the Other Side ń bẹ ní Anike House, lẹ́gbẹ̀ẹ́ Zenith Bank tí ń bẹ ní ìsàlẹ̀ gbẹ̀yìn lábẹ́òkúta, 09032769065 tàbí 08122660330. Power from the Other Side, ilé iṣẹ́ tí ń ta solar tó ṣe é fọkàn tán.
ABR ọ̀rẹ́ àgbẹ̀ àbísúyọ lóko bọ̀pá dé. Wọ́n ní ẹ ò gbọ́dọ̀ kárí ẹ̀ lórí ìgbọ̀ ọ̀tún, pàápàá àǹfààní ọdún tuntun tó gbọ́mọ pọ̀n dáadáa. Ilẹ̀ oko mọ́lọ́gẹ̀dẹ̀ orílẹ̀ ìlúgùn Ọlọ́run dá, 25,000 ní plọ̀tì báyìí. Ẹ ra plọ̀tì mẹ́ta kẹ́ ẹ gba ìdajì sí i. Bó sì jẹ́ éèkà lẹ́ra, ẹ gba plọ̀tì kan sí i. Ilẹ̀ àgbẹ̀ kọ́bápá alábàtà ọ̀pẹ́jì, 30,000 per plot. Bẹ́ẹ̀ bára plọ̀tì mẹ́ta, ìdajì lẹ́gbà sí i. Bó sì jẹ́ éèkà lẹ́ra, ẹ ó gbòdìdì kan sí i. Àwọn onírà ti wà ńlẹ̀ láti ra èrè oko yín. 39 NTA Road, Ọgbẹ̀, Abẹ́òkúta, 08033706236, 08033706236. ABR ọ̀rẹ́ àgbẹ̀ àbísúyọ lóko bọ̀kọ̀ ìgbọ̀tún fáwọn àgbẹ̀. Ọjọ́ 10 oṣù kejì ọdún tá a wà yìí làǹfààní yóò pin.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì Ọmọlúwàbí o.
Ẹ káàbọ̀ padà tí fún tẹ̀dọ̀rọ̀ yìí ń tẹ̀síwájú láti kànnì Ọmọlúàbí.
Ẹ jẹ́ kí n wọkọ̀ ìwé ìròyìn The Nation wá sípínlẹ̀ Ògùn. Ibẹ̀ náà láti rí eléyìí tó ní Abíọ́dún ó máa ṣe ìfilọ́lẹ̀ adójútòfò lẹ́kẹ̀ẹ́ ètò ìlera nípínlẹ̀ Ògùn, ìyẹn lẹ́nì gangan. Gẹ́gẹ́ bá ti rí ìròyìn ẹ̀ka, Gómìnà Dàpọ̀ Abíọ́dún ti ìpínlẹ̀ Ògùn náà ló máa ṣe ìfilọ́lẹ̀ ètò kan eléyìí tó máa gbé ẹ̀bùn wọ́n dìde, ìyẹn fún ètò ìlera eléyìí tó yẹ kó wà fún ọ̀pọ̀lọpọ̀ ènìyàn àti ètò adójútòfò lẹ́ka tètò ìlera, ìyẹn ní ìpínlẹ̀ Ògùn lónìí. Ọ̀rọ̀ ìgan ló wà inú àtẹ̀jáde kan tí akọ̀wé ìròyìn sí gómìnà ti ìpínlẹ̀ Ògùn, Kúnlé Ṣómọ̀rìn, eléyìí tó fi síta lánàá nílùú Abẹ́òkúta. Gẹ́gẹ́ bá a ti rí àgbọ́ pé ètò ọ̀hún, òun náà ni wọ́n máa ṣíṣọ lójú rẹ̀ ní gbọ̀ngàn June 12 eléyìí tó wà ní tó jẹ́ cultural center nílùú Abẹ́òkúta tó wà ní Kútọ̀. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde ọ̀hún bó ti tẹ̀ síta, a gbọ́ pé ètò igan òun náà ló máa bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn èèyàn tó jẹ́ aláìní nígboro, kó tó di pé a máa rí àwọn ọ̀dọ́mọdé, àwọn ìyálọ́mọ tó ń tọ́mọ lọ́wọ́, àwọn àgbàlagbà àti àwọn tó nípèníjà lera tí wọ́n máa jàǹfààní ẹ̀. Bákan náà ni wọ́n sọ pé ètò yìí òun náà ló máa lọ káàkiri o, gbogbo àwọn àrùn eléyìí tó jẹ́ pé ó ṣe é dènà àti àwọn tó jẹ́ pé kò gbóògùn, eléyìí tó jẹ́ pé gbogbo rẹ̀ ó wà lábẹ́ ètò ìlera. Ẹ fẹ́ kà lẹ́kùnrẹ́rẹ́, ẹ lọ sínú ìwé ìròyìn The Nation láàárọ̀ yìí.
Lójú òpó ìròyìn Platform Times láàárọ̀ tòní, gómìnà ìpínlẹ̀ Ògùn, Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, ó ti sọ pé àwọn karambà ní ẹ̀dá, àwọn adẹ́yẹmọ́lù.
Ìyẹn àwọn tó jẹ́ pé iṣẹ́ láabi ni wọ́n yàn láàyò, wọ́n ti ń dúnkokò mọ́ ẹ̀mí òun lẹ́yìn tí òun ìjọba òun tó gbé ikọ̀ kan kalẹ̀ tó ṣèlòdì pátápátá sí ìwà ọ̀daràn. Abíọ́dún ní ọjọ́ 21 oṣù kínní ọdún yìí ló padà ṣe ìfilọ́lẹ̀ ikọ̀ alájùmọ̀ṣe tí ààbò tí wọ́n pe orúkọ rẹ̀ ní Hope Mesa, níbi tó ti kéde ogun lórí àwọn ajínigbé tó ń ta àwọn yahoo boy nípínlẹ̀ yìí. Ṣùgbọ́n gómìnà nígbà tó ń sọ̀rọ̀ ní ọjọ́ nínú Abẹ́òkúta, níbẹ̀ ló ti sọ dímọ̀ pé àwọn jàǹdùkú yìí ni wọ́n ti ń mọ ìnira tí ó wáyé látàrí iṣẹ́ aláàbò tuntun tí wọ́n ṣẹ̀ gbé kalẹ̀ yìí. Nígbà tó ń sọ̀rọ̀ níbi ìpàdé alájùmọ̀ṣe lórí ọ̀rọ̀ ààbò láàrin Ògùn àti ìpínlẹ̀ Ọ̀yọ́, níbi ilé tí ìpínlẹ̀ méjèèjì tí wọ́n jọ fọwọ́ sí láti wá ojútùú sí ọ̀rọ̀ ààbò tó mẹ́ẹ̀ káàkiri àti àwọn ìpèníjà tí ààbò ń kojú láwọn ìpínlẹ̀ wọn. Gẹ́gẹ́ bí gómìnà Abíọ́dún ti sọ, ó ní àwọn karambà ní ẹ̀dá yìí ni wọ́n ti wá pinnu báyìí láti máa lépa ẹ̀mí òun látàrí pé òun ti mú kí ìpínlẹ̀ yìí kó jẹ́ ibi èèwọ̀ fún wọn tí wọn ò lè gbé. Abíọ́dún tọ́ka sí pé ìjínigbé tó ti àwọn ìwà ọ̀daràn míì ló ti wá di tọ́rọ́ká láwọn ìlú tó pààlà pẹ̀lú ìpínlẹ̀ méjèèjì, èrèdí tí ìgbàṣepọ̀ àti ìgbọ́ra ẹniyé alájùmọ̀ṣe yìí tó fi wáyé. Ó fi kún pé ìpínlẹ̀ méjèèjì ni wọ́n ní ìpèníjà ààbò tó jọ ara wọn àti pé wọ́n ti ń gbé ìgbésẹ̀ láti mú kí àwọn náà lè ní àwọn tí wọ́n yóò lò láti bójútó àwọn ìpèníjà wọ̀nyí. Gẹ́gẹ́ bó ti sọ, ó ní ìpàdé alájùmọ̀ṣe ní ti ààbò ọ̀hún lójú ọ̀nà láti ṣe ìgbélárugẹ ọrọ̀ ajé àti ìdàgbàsókè láwọn ìpínlẹ̀ méjèèjì tó jẹ́ alámúlétì ara wọn. Gómìnà fi kún ọ̀rọ̀ rẹ̀ pé lẹ́yìn tí wọ́n ti padà ṣe ìgbékalẹ̀ ìgbìmọ̀ ààbò lórí ìgbìmọ̀ àjọ aláàbò tí wọ́n pè ní Hope Mesa, àwọn ọ̀daràn ni wọ́n ti ń kúrò nípínlẹ̀ yìí díẹ̀díẹ̀ látàrí ogun tí iléeṣẹ́ aláàbò náà tó ń gbé tì wọ́n nípínlẹ̀ Ògùn. Ní bákan náà, àwọn akẹ́kọ̀ọ́ ní ti ilé ẹ̀kọ́ DS Adégbènrò ICT Polytechnic tó wà ní Ìtorí nípínlẹ̀ Ògùn ni wọ́n ti dí pópónà márosẹ̀ lẹ́kọ̀ọ́ sí Abẹ́òkúta lórí ẹ̀sùn wípé wọ́n jí akẹ́kọ̀ọ́ méjì gbé látọwọ́ àwọn ẹni afurasí agbébọn. Ìròyìn fi yé ni pé àwọn agbébọn ni wọ́n ya bo ilégbèé àwọn akẹ́kọ̀ọ́ nìkan bíi aago 1 òru ní àfọwọ́wá Ewékòrò níjọba ìbílẹ̀ Ewékòrò nípínlẹ̀ Ògùn. Àwọn akẹ́kọ̀ọ́ nínú bí tí wọ́n ti fẹ̀sùn kàn pé àwọn ọlọ́pàá wọ́n kọ̀ láti dáhùn sí ìpè pàjáwìrì tí wọ́n pè wọ́n nígbà tí àkọlù náà tó wáyé fún bíi ó lé ní wákàtí 4 gbáko tí ó sì ìdíwọ́ kankan fún wọn. Àwọn akẹ́kọ̀ọ́ náà ṣáájú ni wọ́n ti fi ẹsẹ̀ rìn lọ sí iléeṣẹ́ ọlọ́pàá láti dí gbogbo ọ̀nà tó so ìlú Abẹ́òkúta, Sango Ọ̀tà tó fi mọ́ Èkó láti dí wọn. Ojú òpó ìròyìn Daily Post àti Platform Times lẹ́yìn tí rí àwọn ìròyìn náà kà.
Kó tó di pé àwa sọ́dẹ̀ yìí èèyàn wa lójúmọ́ àárọ̀ yìí, inú ìwé ìròyìn Nigeria Tribune náà ni mo ti rí eléyìí pé àwọn ẹ̀ṣọ́ aṣọ́bodè ọkọ̀ túrọ́ọ̀kì 17 òun náà ni wọ́n gbà tó dẹ̀ jẹ́ pé ìrẹsì ilẹ̀ òkèèrè ló kúnnú rẹ̀ ní ìpínlẹ̀ Ògùn. Gẹ́gẹ́ bá ti rí àwọn ẹ̀ṣọ́ aṣọ́bodè eléyìí tí wọ́n jẹ́ ti ẹkùn àkọ́kọ́ tìjọba àpapọ̀, òun náà ló jẹ́ pé ní àná ni wọ́n sọ pé àwọn gba túrọ́ọ̀kì ọkọ̀ àjàgbéjò eléyìí tó jẹ́ 17, 17, tó dẹ̀ jẹ́ pé inú rẹ̀ ìrẹsì ilẹ̀ òkèèrè òun náà ló kúnnú rẹ̀ fọ́fọ́fọ́. Wọ́n ní agbègbè Pápá Láǹtó ní ìpínlẹ̀ Ògùn òun làwọn ká ọkọ̀ náà mọ́, tó dẹ̀ jẹ́ pé àwọn kà á ní méní méjì, gbogbo rẹ̀ jẹ́ 17, tí wọ́n dẹ̀ jẹ́ pé ìrẹsì ilẹ̀ òkèèrè ló kúnnú rẹ̀. Nígbà tí wọ́n bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ lánàá, ìyẹn nílé Èkó, ẹni tó jẹ́ apàṣẹ ìyẹn fún ti àwọn ẹ̀ṣọ́ aṣọ́bodè ní ẹkùn ọ̀hún, Hussein Jibunu, òun náà ló sọ̀rọ̀ pé 9,703, 9,697 bags eléyìí tó jẹ́ ti ìrẹsì oní kìlógíráàmù 50, 50 kg, òun ni àwọn bá inú àwọn ọkọ̀ àjàgbéjò ọ̀hún. Ó ní bákan náà 3,197, 3,117, eléyìí tó jẹ́ àwọn ìrẹsì 5 kg òun làwọn bá ń bẹ̀. Bákan náà àwọn eléyìí tó jẹ́ 397, 297 bags ìrẹsì 25 kg tó dẹ̀ jẹ́ pé tí ilẹ̀ òkèèrè òun náà ni àwọn bẹ́ẹ̀, òun náà ni àwọn gbà lọ́wọ́ àwọn onífàyàwọ́ tó gbé kinní ọ̀hún wọlé. Èjìbùnù òun náà ló ní sọ̀rọ̀ pé ṣe rí gbogbo owó ọjà tí àwọn gbà láti ní oṣù kínní ọdún tá a wà nù rẹ̀ yìí, ńgbà tí àwọn ṣẹ́ gbogbo rẹ̀ ó jẹ́ bílíọ̀nù 4 ó lé lẹ́gbẹ̀ta, 4.6 billion làwọn gbà lóṣù kínní nìkan. Oníṣẹ́ wá rí gbogbo rẹ̀, òun náà ló jẹ́ àwọn ṣe àkójọpọ̀ rẹ̀, àwọn sì kó ó di wọ̀ ní Àpápá àti Tin Can Island, ó níbẹ̀ làwọn darí gbogbo rẹ̀ sí. Gẹ́gẹ́ bó ti ṣe wá ń sọ, ó ní nǹkan tí àwọn tún gbà ó jù bẹ́ẹ̀ lọ o. Ìyẹn ó ní jálá epo pẹtiró, ìyẹn PMS tí àwọn gbà 1,076 kegs òun làwọn rí gbà. Ó ní àwọn aṣọ tí wọ́n kó wọlé lókè òkun tí àwọn gbà lọ́wọ́ àwọn èèyàn tí wọ́n gbọ̀nà ẹ̀rú kó wọlé, ó jẹ́ àpò lápò eléyìí tó jẹ́ 78, 68 bags, ó lóun làwọn gbà. Ó láwọn táyà eléyìí tí àwọn gbà, tí àwọn kọ́sítọ̀mù gbà lọ́wọ́ àwọn èèyàn, 2,535 ní. Ó ní bákan náà àwọn ọkọ̀ tòkunbọ̀ eléyìí tí wọ́n kó wọlé 17 lọ́wọ́ àwọn bà. Ẹ wò ó, ẹ fẹ́ ka gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́, ẹ lọ sínú ìwé ìròyìn Nigeria Tribune láàárọ̀ yìí.
07044001067 tàbí 08174440106 7. Hello, ta ló wà ń bẹ̀?
Hello.
Ẹ káàárọ̀.
Ẹ kú dúró.
Yes sir.
Ẹ kú ètò náà. Orúkọ mi ni Adéjàre láti ìlú Abẹ́òkúta. Ìròyìn ètò yìí fẹ́ dá sí ni ti ètò tí gómìnà wa ti Ọ̀yọ́ State tí wọ́n ṣe lórí ètò ààbò. Ọlọ́run bá ajẹ́kó sì sóore o. Ọlọ́run bá fún wọn ṣe. Ẹ kú ètò dàbọ̀.
Ẹ ṣe àdúpẹ́.
Ẹ ṣe àdúpẹ́ o.
Hello.
Ẹ káàárọ̀.
Hello. Ẹ àwọn ò rí lò.
Ẹ jáwé lómi.
Hello.
Hello sir.
Ẹ káàárọ̀.
Ẹ máa káàlẹ́ o. Mo kí Madam Abíọ́lá mi lè kí bàbá wa yìí lẹ́gbẹ̀ẹ́ lọ́mọ àjọṣe ìdààmú àmì splash òjò lọ. Orúkọ tèmi ni Afá Sàmọ́dì Jùgúnmi láti Ẹrẹ́gbà. Ṣé ìgbésẹ̀ dá sí òun ni gba àwọn lórí ọ̀rọ̀ àwọn tí wọ́n ní wọ́n ń gba ìjọba ní orílẹ̀-èdè Guinea Bissau. Mo fẹ́ rọ gba àwọn tó jẹ́ lórí wa, àwọn olóṣèlú wa tó bá ti dé bẹ̀, ohun tó bá yẹ kán ṣe ni kán ṣe. Nígbà ara yóò bá ṣe é ló fà ká máa rántí ọ̀run ìtọ́jú bá jẹ́ fún inú oúnjẹ jẹ́ a kì í gé jẹ́ ó ṣe dáadáa fún wa o. Nàìjíríà níbàjẹ́ ó dàbọ̀.
Ẹ ṣe àdúpẹ́. Hello.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ o.
Yes sir.
Ẹ kó ojúmọ́ aláyọ̀ Àyìnlá ìbámu kí òun lè kí mọ̀dá Bíbọ́lá náà kò ní bàjẹ́ fún yín lágbára Ọlọ́run o. Iléeṣẹ́ Splash òní ìsànlá pẹ̀lú ògo Ọlọ́run. Orúkọ mi ní Táyé Tápà, ọmọ ìyẹlẹ́fà Mr. Net láti ìlú Abẹ́òkúta. Ẹ mo kí gómìnà wa ní ìpínlẹ̀ ọmọọba Dàpọ̀ Abíọ́dún, lágbára Ọlọ́run àṣẹ ọdún náà kó máa ṣe. Wọ́n fọkàn balẹ̀ lágbára Ọlọ́run lójú àwọn ní ìpínlẹ̀ Ògùn yìí ó máa da kì í kàn ṣe pẹ̀lú ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́. Bàbá wa Ṣèyí Mákindé náà ó dáa púpọ̀, inú wa dùn púpọ̀, ṣùgbọ́n Ọlọ́run wá pọ̀ lẹ́yìn lágbára Ọlọ́run. Ẹ ṣe púpọ̀ Òkè ìdárò Nàìjíríà ní bàjẹ́ lápapọ̀ wọn.
Ẹ ṣé o. Yes sir.
Lójú òpó Facebook wa, Prince Kabiru Dasha Olúwo ní ẹ káàárọ̀ Àyìnlá Ìgbà àti Abímbọ́lá. Ìròyìn tí èmi fẹ́ dá sí ni àwọn tí wọ́n lépa ẹ̀mí gómìnà ìpínlẹ̀ Ògùn Dàpọ̀ Abíọ́dún, kí wọ́n lọ ṣọ́ ara wọn torí pé nǹkan kan kò gbọ́dọ̀ ṣe Dàpọ̀ Abíọ́dún tiwa ni. Nígbà tí wọ́n ń lépa ẹ̀mí gómìnà wà ń kọ́ báyìí, àwa ará ìlú wà ń kọ́ báyìí, ẹ ṣọ́ra yín o, nǹkan ò gbọ́dọ̀ ṣe Dàpọ̀ Abíọ́dún tiwa o. Thanks, thanks, ẹ ṣe àdúpẹ́. Bákan náà, Adégbọlá Ramon nínú ẹ̀kọ́ àárọ̀ Àyìnlá Ìgbà àti Abímbọ́lá, wọn ní Ramon Adégbọlá láti Kútọ̀, ìjọba ìpínlẹ̀ Ògùn wọn ní kí wọ́n pèsè ààbò tó yẹ fún àwọn ará ìlú. Hello.
Ẹ káàárọ̀ o.
Hello.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, pé tó orúkọ mi ẹnjìnà Tọ́ba látàgòdò.
Ó yá o.
À ń gbọ́ yín.
Lórí ọ̀rọ̀ tí gómìnà sọ yẹn, òun mo fẹ́ sọ lé o tọ́sọ pé àwọn kan ń dúnkokò mọ́ ẹ̀wọ̀n pé odidi gómìnà tọ́tún bẹ̀rù pé àwọn kan ń dúnkokò mọ́ wọn kọ́n security ìjọ kọ́tàìsì o, Ọlọ́run máa fọwọ́ bọ́ bò wọn.
Àmín, ẹ ṣé o.
Hello.
07044001067. Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ máa o.
Ẹ káàárọ̀ sà.
Ẹ kú ètò ní ẹ̀sà o. Ká ṣe kámọ̀ láti ráńdà ni o.
À ń gbọ́ yín o.
Tí ẹ̀gùn bá débi iye ìyè ó ṣe tó ń fẹ́ yọ ni. Kí gómìnà ló fọkàn balẹ̀. Ṣèbí torí láti lè pè kí kẹ́yìn wa kọ̀rọ̀ wọ̀sí kókó ńlẹ̀. Òun náà ṣe gbé óbìnrin ẹ̀sà tó ń gbé jáde. Àwọn apá ńlá lẹ́gbẹ̀ẹ́ mi. Kọ́lọ́ fọkàn balẹ̀. Lójú ní ìsìn gbogbo apáta lọ́wọ́ máa tó ẹ̀kú ètò kò ní burú fún yín o.
Àmín.
Àmín, ẹ ṣé.
Abiwẹ́rẹ́ Ṣórẹ̀mẹ́kún olóòtú, ẹkú iṣẹ́, Ọlọ́run á máa fún yín ṣe. Ṣe ẹnikẹ́ni tí wọ́n bá ti yàn nínú igun APC, kí àwọn tó kù kí wọ́n parapọ̀ láti ṣiṣẹ́ pẹ̀lú igun kejì. Dan Olú Ọ̀nàsànyà, ẹ káàárọ̀ Madam Abímbọ́lá àti Àyìnlá Ìgbà. Ìgbìyànjú àwọn tó ń lépa ẹ̀mí gómìnà Dàpọ̀ Abíọ́dún yóò já sásán láṣẹ Elédùmarè. Ọlọ́run á túbọ̀ máa dáàbò bo gómìnà àti ìdílé wọn pẹ̀lú gbogbo ọmọ ìpínlẹ̀ Ògùn lápapọ̀. Ìpínlẹ̀ Ògùn ò ní dàrú, àmín. Hello.
Ẹ káàárọ̀ o.
Hello.
Ètò ìṣẹ̀lẹ̀ ní Ewékòró ẹ̀tọ́ ọmọ nílò ẹ̀kọ́ lọ jíkò ẹ̀ lè fẹ́ sọ sí. Kíjọba wa, kíjọba àbí ẹ̀wù kan jọ fún àṣà òjútó ọmọ yìí.
Wọ́n àyè kí nǹkan bẹ́ẹ̀ kó ṣẹlẹ̀, wọn mọ́sọ́dẹ̀ ìgbé yìí kọ́ bá wọlé o. Ọlọ́run á fún wọn ṣe o, Nàìjíríà ò ní dàrú o.
Ẹ̀lẹ́, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Ẹ kú ojúmọ́.
Yes sir.
Láti lẹ́gbẹ̀ẹ́ o.
À ń gbọ́ yín o.
Àyèdè ọmọ ẹ̀mú pa ẹ́, òun ló sọ̀rọ̀. Ẹ̀rọ ìjọba wa kọ́ bá wa wá nǹkan ti sọ̀rọ̀ wọn táǹkà yìí. Ó ń jóná jóná yìí o. Ìgbà tó gbọ́ lọ́nà bàtà ìlágbára o. Ẹ jọ ànìgbọ́kọ̀ burúkú o.
Ẹ ṣe àdúgbò, ẹja wọ ẹlòmíì lójú òpó. Ẹ̀lú, ẹ káàárọ̀ o.
Hello, ẹ káàárọ̀ sá o, ẹ káàárọ̀ máa o. Orúkọ mi ní Ṣọlá.
Ẹ káàárọ̀ mà.
Gbogbo àwọn tó ń lépa gómìnà wa, Ọlọ́run á tú wọn fún lágbára Ọlọ́run. Nǹkan kò dẹ̀ ní ṣe wọ́n lágbára Jésù. Gbogbo ohun tí wọ́n bá dáwọ́ lé báyìí yọrí sí rere fún wa lágbára Ọlọ́run. Ogun State ò ní bàjẹ́ o. Splash FM náà ò ní bàjẹ́ o.
Ẹ ṣé mà.
Lójú òpó Facebook, Adétáyọ̀ Adémọlá Adéníran, ẹ káàárọ̀ ìyá Èkìtì àti Àyìnlá Ìgbà, kò ní bàjẹ́ fún yín láéláé, àmì. Ohun tí mo fẹ́ dá sí ni pé lórí ọ̀rọ̀ ta ni yóò di ààrẹ lọ́dún 2023 lórílẹ̀‐èdè Nàìjíríà, kí ló dé tí àwọn èèyàn yìí kò lè pawọ́pọ̀ kí wọ́n gba ààrẹ níyànjú láti yanjú àwọn kùdìẹ̀kudiẹ tó wà ńlẹ̀ lọ́wọ́ yìí? Àbí ṣé inú wọn ń dùn sí bí gbogbo nǹkan ṣe rí yìí ni? Ẹnjìníà Adétáyọ̀ láti Adé Adúpẹ́ àti rí àtẹ̀jẹ́ yín. Tani Nana Akínọlá Olúwarántìmí, ẹ kú ojúmọ́, ẹ kú ètò. Mo kí Àyìnlá Ìgbà àti ìyá Èkìtì, ẹ kú iṣẹ́ takuntakun, Ọlọ́run yóò máa fún yín ṣe. Eléyìí tí èmi kàn fẹ́ sọ ni wípé ètò ààbò fún gómìnà ìpínlẹ̀ Ògùn ní láti lẹ́ẹ̀kan sí, Ọlọ́run yóò dáàbò bò wọ́n o àti gbogbo àwọn olùgbé ìpínlẹ̀ Ògùn. Ẹ ṣé. Hello.
Ẹ káàárọ̀ o.
Ẹ̀lú, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, ẹjọ́ rẹ̀.
Ẹ káàárọ̀.
Ẹ kú ètò. Orúkọ mi ni Akọ́ládé Balógun.
Ẹ yí rédíò yín lọlẹ̀ àbí kẹ́ ẹ pa.
Orúkọ mi ni Akọ́ládé Balógun láti ta òjé ní gbàgbọ́.
À ń gbọ́ yín.
Èyí tí mo fẹ́ dá sí lórí ọ̀rọ̀ ti tàwọn pírẹ́sídẹ̀ǹtì wa, Ọlọ́run kó yàn fún wa o. Alálùbáríkà ni Ọlọ́run máa bá wa yàn. Ẹni tí ó tòlú Nàìjíríà dáadáa fún wa lọ́lọ́run máa yàn fún wa. Agbára Ọlọ́run ọba.
Ẹ ṣe àdúgbò.
Lójú òpó Facebook, Wàsíù Ayọ̀mídé Fáṣọlá, wọ́n ní ẹ dákun, gbogbo àwọn dúkìá tí àjọ aṣọ́bodè tí wọ́n ń gbà lọ́wọ́ àwọn ènìyàn yìí, wọ́n ní níbo ni wọ́n kó wọn sí, kí ni wọ́n fẹ́ fi wọ́n ṣe?
Àpápá tí kánà.
Ìbéèrè lẹ́bẹ̀rẹ̀, àwa kọ́ la ó dáhùn rẹ̀. Eléyìí náà ni àwọn máa fi David tí ní a máa lọ.
Ká máa lọ.
Ní a máa lọ.
Èmi fẹ́ máa káwọn èèyàn máa dá sí lọ ni.
Ó dá sí dago 9.
Ẹ̀ẹ́dàgún 9. ká Panorama kúrò lẹ̀.
Òun yẹn náà dáa. Wàá ka panorama.
Ẹ já máa dágbére lójúmọ́ àárọ̀ yìí. Tẹ́ ẹ bá ti gbádùn wa láàárọ̀ la ẹ̀ pàdé àwọn ikọ̀ míì lórí ètò tí fún tẹ̀dọ̀ ròyìn títí ìgbà tá a máa gbóhùn ara wa. Àyìnlá Ẹ̀gbá, Mr Jáwọn sí ìròyìn eré àtayọ̀ òní wọ́n lọ́ọ̀dẹ̀ nìkọ̀ọ̀kan wa o. Ó dàbọ̀.
Abímbọ́lá Akin Ọlọ́fintúyè lórúkọ tèmi jẹ́, Ìyé Èkìtì. Ire àtayọ̀ báyìí làwọn tún fi pàdé.